City Stand.
Mo fẹ́ ṣe iléyá, mo kò sówó lọ́wọ́ mi, atajà kò sọ́jà, gbogbo ẹ̀ dry ni. Ẹ jọ̀ọ́, ẹni kó wá boost owó síta, ààrò ṣọdún.
Have a ram of 1 million here. We have 800, we have 550, 600.
Lábẹ́ bó ti wù kó rí, Ọlọ́run á máa ṣàánú fún wa. Ṣó ti yé yín? Ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ táwọn náà, àwa náà ń gbàdúrà fún wọn, because àdúrà wa á dẹ̀ máa gbà lórí àwọn customers wa, because the more they have, the more they will think to come and beautify themselves.
It's not only the poor man is crying, even the rich are also crying.
City Stand.
As Muslims across the country prepare for the Eid-el-Kabir festival, many Nigerians are facing serious challenges due to inflation, insecurity, and the rising cost of living. A market survey conducted by City Stand at Kara, Lagos Ibadan Expressway, Fagba, Iju Ishaga Road, and Ijaiye on Lagos Abeokuta Expressway revealed deep frustration over the high cost of rams, cows, and food items. Beyond the economy, insecurity is also affecting the supply chains and market stability. Traders say fear of attacks in the north is limiting the number of animals brought to the south for sale.
Good afternoon, sir.
Good afternoon, sir.
How you doing?
I'm fine.
Happy SALLAH. Ṣé SALLAH la máa pè àbí na?
SALLAH la máa pè é.
Now, we dey go round to know wetin people dey feel at this point in time, especially now wey the situation of the country now dey affect many Nigerians. And of course, due to the subsidy removal, Nigerians have been passing through many challenges. Now that we are in the mood of celebration, that's the Eid-el-Kabir, right? If I'm not making a mistake, Which will be coming up on Friday, the 6th of June 2025.
Yes.
So we are out on the streets to know the opinions, to get the opinions of people, to get their views concerning how this Ileya will be. And currently, I can see that there are Nigerians buying Foodstuffs, rams, cows, clothes, and all of that.
Rams.
Some have even started traveling to their various destinations, maybe villages or wherever they will be celebrating this Eid Kabir or SALLAH. So we want to know the price of rams at this junction. This is Fagba, abi?
Yes, Fagba Junction.
Fagba Junction in Lagos here.
Yes. Iju Road.
Iju Road, Lagos.
Yeah, actually, the situation of Nigeria did not affect the Eid-el-Kabir celebration because the issue we are having, we always said ram, ẹran yìí wọ́n lọ́dún yẹn, ìṣe ọdọọdún lẹran wọ́n, you understand? But notwithstanding, people will see money to buy, but depends on how your pocket is. Likewise, as now we have a ram of 1 million here. We have 800, we have 550, 600 now, but which everybody has selected, everyone. Like, look at that line there.
The other line.
The last line there, they bought everything there. Up to this line, we only have these ones and this line here left to sell.
Left.
Yeah.
So you've sold out these ones.
Yes, we sold out these ones here, but these are the ones that left.
Wow.
So how can you tell me there's no money in the country? There is money, but we keep praying to God that He should continue enriching us.
Yeah. For how long have you been in this business?
Yes, we've been in this business over 15 years, me and my colleagues. So we've been in here over 6 10 years. I've been with him together over 6 years, but I've been in this business.
This location here.
Yeah, this location, we've been here before, but this location here, this just our first year here.
Okay, first year.
Here.
Wow.
But we are this is where we're going to be selling the market all years now.
Wow.
Yeah. So
Okay. How much did you sell those ones then? The ones that at the last line.
some over there, we have 700 there, we have 650 and 600 there. And why we have 900 as well. So those are the one price there.
But are they not too expensive?
No, it depends. They are not expensive because we've been training them at home. It's not all this Malas ram.
Okay.
We have furnished all this one at home.
Okay. There is difference between Malam,
Yes, a máa ń pe àwọn kan ní ẹran lé. Ẹran lé làwọn eléyìí because a ti born gbogbo.
Erele. You reared them in the house.
Yeah, we reared them in the house for over 2, 3 years.
Okay. They're like domestic animals, right?
So yes, we have a farm for them. So now we bring them up from farm to the market.
This place.
Yes, and some of them àwọn máa wá pé ẹran tó máa ń ta àwọn eléyìí lẹ́ran tó máa ń pè lẹ́ran tó máa ń ta tó bá pa kò ń ṣe ẹran lómi ẹ no wúwú kọ́ ó máa ta wíwú yàtọ̀ sí títa, ẹ understand?
Mangu.
So kò ń ṣe ẹran olómi tó bá ń ṣe àwọn eléyìí àwọn eléyìí máa ń rí package ara wọn nínú ìsasùn ni, but tó bá pa àwọn ẹran àwọn mọ́là omi ló máa máa ru lẹ́ máa máa rí nínú ẹ̀, so ó ti yàtọ̀ síra wọn.
But why is it so?
Because just like ẹni tó ní fat lára tí tó kàn wú bọ̀m̀bọ̀, ẹlòmíì wú bàǹbà kò ní fat lára. Ẹ ti get àwọn máa pe irú àwa ń sìn kúrúkí náà máa ń pè wá, ẹ ti get kò sí fat lára. Ẹlòmíì dẹ̀ ní ó máa kúrú kí but fat ló máa wà lára ẹ máa rí bọ̀m̀bọ̀, so different ni àwọn eléyìí nísìn wọ́n tóbi, so kò sí fat lára wọn.
Wow.
Gbogbo ara wọn ti yí mẹ́ran, so different ni. And again, ẹran wa wà expensive because oúnjẹ tó ń jẹ per day, ẹ wo for instance nísìn, for just one month 30 ló ń sìn, wọ́n ti jẹun over 600 plus.
600,000 to feed them.
600,000 plus To feed them a day. So and bag of oúnjẹ wọn nísìn ó ti cost a lot.
Wow.
So gbogbo yẹn náà ara ọjà tá a tà ní last week òun náà la tà ń week yìí, a tún lè add oúnjẹ tá a tún rà fún wọn ká tún tá a bá sọ pé a fẹ́ máa add ẹ̀ mọ́ á tún máa lọ.
Sókè sí.
So that is it.
But let us now compare the prices of ram during this administration, that's the administration of President Bola Ahmed Tinubu, and that of his predecessor, Muhammadu Buhari. Is there any difference in prices?
Actually, there's a lot of difference in that prices, but I can't go against any president tenure. You understand? It depends on the situation of Nigeria nowadays. So when you look at the fuel subsidy, I think that that is what affects the rams now, because the more you buy, the more you sell. So if you buy low, you sell low. If you buy high, you buy high. And look at the transportation now again.
The transportation cost.
Yes, that is what is killing a lot of people. And when you look at before Buhari era, some of us used to go to Kaduna and stuff to get this ram. But due to Boko Haram stuff, everything, yes, none of us can go over there again.
Insecurity.
So we have to be expecting Aboki to be bringing it. And Aboki knows that Aboki don't normally kill rams. They don't need what to do with the rams. But they knew that when they bring them to Lagos, they make sales.
They make sales.
That is why they put more.
Wow, money on it.
You understand? So, but we don't have choice.
Prices, right?
Àwa Muslim aláti pa ẹran náà ni. So kò sí different náà tí economy ṣe ń lọ, òun náà ni gbogbo ẹ̀ ṣe ń lọ.
Ṣe lọ sókè.
A lè máa sọ pé gbà Tinubu ò dáa, ìgbà Jonathan ò dáa.
Jonathan. I think it was lesser at that point.
Ìgbà Economy wa ṣe rí náà ló ṣe ń lọ. Ẹ understand? Ẹ lè compare iye tó ń ta petrol nígbà Jonathan kẹ́ fi wé ti Tinubu. You understand? So petrol level náà ó affect àti oúnjẹ tá à ń rà. Tẹ́lẹ̀ nígbà ayé Jonathan, à ń ro oúnjẹ wọn bag 3,500. Nígbà ayé Buhari, a rà á ní 10,000 plus. But nísìn, a ti ń rà á ní 15,000, 20,000 upward. You understand? Tá a bá béèrè lọ́wọ́ àwọn mọ́là tó ń gbé, wọ́n á sọ pé owó diesel high, epo ó high, kò sẹ́ni tó fẹ́ kọjá inú gbóná ṣẹ̀ máa lọ kọjá. So gbogbo nǹkan bẹ́ẹ̀ ló affect. So nǹkan téèyàn bá dẹ̀ rà lèèyàn máa tà.
Now, is this only the time or the season you come out to do this business, or this is what you do on daily basis?
No, just actually, this is what we are doing.
This seasonal?
It's seasonal, we do it, but we based on this business actually.
Because when you call us for this business anytime, you get us there. And that is my boss there. So we always 24/7 in the farm.
Readily available for delivery.
Yes. Yes.
To sell.
Yes. And both of us. So me, I'm a sportman. I deal with other business as well. So I'm a coach.
Okay.
So sometimes I'm busy going for my coaching stuff. Sometimes I'm busy with this. But he is on full time ram discipline or what dealer.
Dealer.
So that is it.
Now, would you say you guys are successful in this business?
Yes, Alhamdulillah, we're successful.
For you to be doing it for over how many years now?
Yes, over yes, yes. Alhamdulillah, we give thanks to God for that.
Now, is there any advice you want to give to government as regards cost of transportation, fuel? What do you think government should do, at least to enhance your business?
Actually, yes, actually, I will advise government to bring the fuel down, but the fuel is not more important than to get rid of all this Boko Haram stuff.
I think that's the major challenge, right?
Because yeah, that's the major challenge we are having. Because to go in there and get all this stuff is not easy for we Yorubas in the north.
Especially in the north, right? You go to the north to get it, and you bring it down to west.
Yeah, before we used to go to the north, but about 5 years ago we cannot delve in again.
Okay.
No, we can't.
Because of Boko Haram, bandits, and all of.
Because of Boko and bandit, everything. When you're going on the road, the bandit will stop you. And that's like last 2 years, I have some of police that the bandits are, they attack them on the road, they kill them. So after 3 days to Ileya, that is when we are hearing that they kill them in somewhere, they double them and take all their money.
Hi.
That's what stops most of us to be going down there. So we just have to let them bring it down to abattoir here. We select what we want, we bring it down and rip them. That is it.
This is what we've been saying about the state of insecurity in the country, and many Nigerians have been complaining and criticizing President Bola Ahmed Tinubu for not living up to the expectations of Nigerians as he has promised before he assumed office. Of course, the president said he will tackle the issue of insecurity in the nation. Don't forget that even the former president, Muhammadu Buhari, promised this. Well, Buhari at that point in time said he will flush out Boko Haram within 6 months. What? Till he ended up his tenure, till he finished, Muhammadu Buhari couldn't end insecurity in the country. It is right here in the administration of President Bola Ahmed Tinubu. Currently, as we speak, Nigerians are dying. You heard of what happened in Benue State on Sunday. Over 62 persons died. 62 persons died in a fresh attack by these killer herdsmen. You can see what this young man just said. He said they cannot move to the north. Hey, ẹ filẹ̀, ẹ má nà, ẹ má nà, ẹ má nà, ọ́n ṣeré wọn.
Ah, a máa nà ló máa fi lórí ẹ̀ máa fi pé díẹ̀. Agbálẹ́nu ni.
Yeah. So he said they cannot move to the north due to the problem of insecurity. They can't go about their businesses due to this problem of insecurity. And this has really affected their business here. We implore the government of the day to do the needful, find lasting solution to the problem Nigerians are facing. President Bola Ahmed Tinubu, Nigerians are urging you to speedily and drastically eliminate or eradicate insecurity in Nigeria. Now, how would you be celebrating your Ileya? Will you be here on that day too?
Ah, we are here. I'm here. Yeah, we are here on that day because my family will go to the village and have their fun. That's why we are working for the family. We're still going to be here because some people, after the Eid, some people are still looking for ram to buy.
Wow.
So that is why we're going to be here for extra to kill.
So on that Ileya, and even after Ileya, you still be here.
Oh, no. Ah, ní ṣiṣẹ́ kù. After Ileya, we have to go home and relax.
Wow.
So that is when we have our own fun.
What? Look, if people want to reach you to get any of these rams, where do you think they can reach you?
Yeah, we always been here because we continue this business here. Because this is where we're going to be doing the business.
Doing the business?
Yeah.
What about the phone number? Is there any handle, social media handle people can reach you on or with?
Yeah. We have phone number. We have email, and we can drop the phone number that
Can you drop your phone number? Okay, you can call it.
let me give the business phone number 081 22 46 21 89.
Okay. Okay. Again?
081 22 46 21 89.
Okay, your name again?
My name is Sabitu Ayonshola.
Sabitu.
Sabitu Ayonshola.
Sabitu Ayonshola. Thank you so much.
Yeah. So you can get that. The business number is Classical I can give you the other name and the other number as well.
Okay.
080 31 99 27 28.
All right. So your Muslim brothers and sisters who are going to be celebrating this Eid-el-Kabir in their various destinations or locations, states, countries all over the world, what advice do you have for them?
The only advice I have for them to just to take everything easy. So ìbá ṣe tínú ẹ̀ bá ń dùn kó rọra ṣe. So tí nǹkan bá dẹ̀ débẹ̀ àbí báwo ló ṣe máa sọ, ká má dunnú jù nínú ọdún yìí. Gbogbo àwọn tó dẹ̀ ń travel tó ń lọlé náà kó rọra wa mọ́tò. Kò síbi téèyàn ń kánjú lọ, tó bá ń drive lọ́nà wàá padà débẹ̀ náà ni. So that's the only advice I can give to those that are traveling to their state or wherever, kán wà jẹ́jẹ́. So that is it.
I believe it's not everyone that can afford ram, that can afford to buy ram of 600,000, 1 million naira or so.
Yes.
What advice would you give to Nigerians that are not capable of getting these rams?
Yes, actually, it's not. I'm not talking generally pertaining to the price issue. You understand? A lot of people as well. Our people call us Ọjà wa Kingsway ni, and we let them know class ló yàtọ̀. So everybody has their own class. Ah, ní ọjà àwọn ẹlòmíràn rí ọjà 200, 150 in the market, but our own here is different. You can only get from 500 upward. But we have some other places over there with their house, our colleagues as well, that they do sell 300, 200 rams.
Rams.
It depends on your capacity.
Capacity.
You understand? What I want to get, that's what I will go for. Some people will even be looking, spy from there, ah, lè ya bí o. You understand? Due to they know their pocket. But when some people, ah, àwọn set tiwa lélẹ̀, ẹ jẹ́ ká lọ ná. Inside there, over there, down there, we have ram of 120. It depends. But some people wants to belong. And this our Eid is not by belonging. It's by the ladder, kókó. So Ọlọ́run náà dẹ̀ ti sọ fún wa pé má para ẹ̀, tó o bá ti nágbára ẹ̀, má ṣe. It's not by force.
Force.
But tó bá ní, o lè pa, but it's not by force.
Nǹkan tí mò ń ṣe lọ́wọ́ yìí, òun náà ń pè ní ẹwà obìnrin.
Ẹwà obìnrin.
Lára àwọn ẹwà tí obìnrin ní láti máa ṣe. Ṣó ti yé yín? Because láìsí òun, ẹwà ò pé. Tá bá rí ẹlòmíì, ó lè má ṣe lè á make sure pé òun fi irú àwọn nǹkan báyìí á fi cover èékánná wọn. Kì í ṣe nítorí tara wọn nìkan o, ó lè jẹ́ nítorí ibi iṣẹ́, pàápàá jùlọ torí ọkọ wọn. Ṣó ti yé yín? Because tí láìsí eléyìí, gbogbo ẹwà obìnrin kò pé. Though ìwà gangan ni ẹwà obìnrin o. Ṣó ti yé yín? So eléyìí sì yìí, òun ni ọkọ wọn máa rí tí wọ́n máa fi dùn. Àwọn bá wora wọn wá ní wow, especially tí a bá ṣe dáadáa, tínú wọn bá dùn, wọn á tún padà wá lọ́jọ́ míì. Àǹtí, ẹ sọ nǹkan kan fún mi lẹ́ẹ̀kan nígbà tẹ́ wá, ẹ lẹ fẹ́ bá mi jà. So mo ti ṣiṣẹ́ fún wọn rí. Ìgbà tó wá, wọn ò bá mi, inú wọn ò dùn. So wọn ní láti lọ síbòmí, wọ́n wá ní láti wá sí ọ̀dọ̀ mi gangan. Tó rọ́ mọ̀ pé shading nails, máa ṣe nǹkan tó fẹ́. A lè kéré, but a máa ṣe nǹkan tó dáa. Ẹ ṣé gan.
That's great. For how long lẹ ti wà ní business right?
Ó ti pẹ́ díẹ̀, á ti tó bí 10 years.
10 years.
Yes.
Wow.
Á ti tó bí 10 years. So lágbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń bá wa ṣe tí kò dẹ̀ tún padà lẹ́yìn wa. Ó ní
Ó máa láwọn challenges that you face now.
Ah, bẹ́ẹ̀ ni o, kò sí amóye challenges, ṣùgbọ́n nínú ohun gbogbo, ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run. Tó ti yé yín, kò sí business téèyàn ṣe tí kò ní challenges, tí ò kí ń ṣubú. Ẹ wo like Seven Up now, kí Seven Up kan tó lè máa pè Seven Up, ó ti ṣubú, ẹlẹ́ẹ̀keje ló ṣẹ̀ dìde, òun náà fi ń fún un ní Seven Up.
Ah, Mo gbọ́ tuntun lẹ́ni o.
So Yes.
Èmi ò.
Ẹ lè má gbọ́ rí.
Ah, báwo lẹ̀yin ṣe mọ̀?
Àwa tọmọdé ò bá bá tàn, a máa bá àrọ́bá, àrọ́bá sì ní bàbá tán.
A bá àrọ́bá.
Ẹ ṣé gan.
All right, Mama, let's quickly go into Ileya Festival.
Yeah.
This is a season Nigerians do anticipate. And all over the world. Is it all over the world?
Yes,
All over the world. Yeah, it's been celebrated. Ṣé in terms of káwọn customer máa jáde láti patronize, ṣé àwọn èèyàn jáde? Because many Nigerians are complaining about the economic situation. Ṣé economic situation ṣé kò bọjà jẹ́ lọ́tẹ̀ yìí?
Ẹ kí la fẹ́ ṣe? Láti ayé day one ní gbogbo ẹ̀ ti rí báyìí. So ó kàn ṣe jura wọn lọ ni. Ṣó ti yé yín? A kàn bẹ Ọlọ́run kó má tún wá worst jù báyìí lọ. Ṣó ti yé yín? So nǹkan tẹ́mi kàn máa sọ pé lábẹ́ bó ti wù kó rí, Ọlọ́run á máa ṣàánú fún wa. Ṣó ti yé yín? Ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ táwọn náà, àwa náà ń gbàdúrà fún wọn, because àdúrà wa á dẹ̀ máa gbà lórí àwọn customers wa, because the more they have, the more they will think to come and beautify themselves. So ó ṣe jẹ́ nìyẹn sá.
Ṣé Muslim lẹ́yìn?
Christian lèmi.
Christian ni, definitely travel fún Iléyá nìyẹn.
Mo máa lọ fún iléyá o, because mo ní àwọn èèyàn tó jẹ́ ẹ̀gbọ́n family mi ṣá tó jẹ́ Muslim, so I have to go. Mo ní láti lọ.
Okay, so far so good. A rí pé a ti lọ bá àwọn tó ń ta ẹran, tó ń ta màálù, ta gbogbo ẹ̀. Wọ́n ti bá wọn sọ̀rọ̀. Ìkan la túbọ̀ nígbàdí abattoir. Wọ́n ní màálù 1.5 million. Àwọn míì kan ta màálù ní ₦2 million. Ibi yìí sì, a rí pé màálù wọn náà, ẹran àgbo tí wọ́n ó ti ṣiṣẹ́ pẹ́rẹ́ díẹ̀, 600, 500, wọ́n ní 300, wọ́n ní 400. So kí ni ẹ̀yin ní sọ pa ìmọ̀? Àwọn fún àdéhùn wọn lówó láti rà á.
Nǹkan tí àmọ̀ràn tí mo kàn máa gba àwọn tí wọ́n lówó láti rà á ni pé Ọlọ́run máa bùkápò wọn síwájú àti síwájú sí i. Bọ̀ àwọn tó kù díẹ̀ káàtó fún náà, káwọn náà má ronú, kán má bọkàn jẹ́, kán bá rí ibi tí wọ́n ti ṣe ọdún iléyá, kán lọ bá wọn ṣàjọyọ̀. Ṣó ti yé yín? So Ọlọ́run ọba tó ń pín dáadáa á pín fún oníkálukú wa káríkárí. Wọ́n lè má rà á lọ́dún yìí, àmọ́ ìgbàgbọ́ wà pọ́n máa rà á lọ́dún tó ń bọ̀.
Tí wọ́n bá fún wọn lẹ́ran jẹ ńkọ́?
Wọ́n máa fún wọn, yẹn ti dájú. Tí wọ́n bá àwọn yẹn ti dájú, ẹ̀yẹn ti dájú, wọ́n máa fún wọn.
Wọ́n á fún wọn lẹ́ran jẹ.
Wọ́n máa fún wọn lẹ́ran.
Wọ́n àwọn yẹn náà má lè jẹran tí wọ́n kọ́.
Ẹ bó ṣe wù kó rí náà, wọ́n máa fún wọn jẹ, wọ́n máa fún wọn jẹ, torí pé ó dàbí ìrúbọ sí Ọlọ́run ni. So everybody ni kó wá láti jẹ. Ṣó ti yé yín sà?
Ṣé àwa Christian náà ṣé à ń gbé gbólúgbèsè yẹn ṣá nígbà Christmas tiwa àti Easter?
Àwọn wọn à ń gbé o.
Torí a rí pé nígbà àwọn Muslim báyìí, wọ́n máa pín ẹran káàkiri, wọ́n ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni, à ń gbé.
Àwọn Christian ṣe irú ẹ̀?
Bẹ́ẹ̀ ni, à ń ṣe, à ń ṣe dáadáa. Ẹ bèrè, à ń ṣe dáadáa, torí ìfẹ́ ni kí gbogbo wa fi lò. Ẹni tó bá ní díẹ̀ kó fún ẹni tí ò ní. Jésù Kristi ó sọ nípa, ó ní nípa èyí ẹ ti ṣe fún mi. Ó ti yé yín? Ṣé nǹkan tí mo sọ yẹn ti yé yín? Sọ ẹni tó bá ní díẹ̀ kó fún ẹni tí ò ní rárá. Kì í ṣe àwa la ṣe fún, àṣẹ fún ìjọba ọ̀run ni.
Alright, kí orúkọ yín mà?
Orúkọ mi ni Àdúrà Lérè Fọláṣadé Títílayọ̀. Mo ní nọ́mbà.
Ok, ẹ lè pè.
09044527284.
Orúkọ company?
Shading News.
Shading
News.
Sẹ́yìn náà fi ṣe léyà?
Mo fẹ́ ṣe léyà, mo kò sówó lọ́wọ́ mi, atajà kò sọ́jà, gbogbo ẹ̀ dry ni. Ẹ jọ̀ọ́, ẹni kó wá boost owó síta, àrò ṣọdún àbímọ méjì, àrò tọ́ tòótọ́ ni. Ọ̀rọ̀ léyà náà ni, ọ̀rọ̀ léyà náà ni.
Ara iléyà náà ni gbogbo.
Ara léyà ni. Ẹ jọ̀ọ́, kí léyà tó dé pàpà, iléyà ti dé. Kí léyà tó dé, iléyà ti dé, ó ti délẹ̀. À ń lé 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 kásẹ̀ mú kásẹ̀ ráṣọ ọdún kára ẹran ọdún àárí. Ẹ jọ̀ọ́, ẹ bá bẹ àwọn ìjọba wa yìí. Ìrẹsì wálẹ̀, a gbọ́ pé ìrẹsì wálẹ̀, gáàsì tún lọ sókè sí ni. Ó sì lọ sókè o, gáàsì lọ sókè. Ẹ jọ̀ọ́, ẹ ká ṣe léyà. Ó ní Muslim ni mí, ṣakira ló ok, ṣé mo rówó ṣe dá? Ó ní kí n dánwó ẹran ọdún mi ìrówó dá. Ẹ jọ̀ọ́, ẹ bẹ̀ àwọn ìjọba wa yìí kí gbogbo ẹ̀ settle, kó dùn, kó túṣẹ, kó rọrùn fún wa. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ní ìsìn mo ti wọlé yá, mi ìrówó ẹran pa, kí tó wá dówó lé bàbá mi, mi ì rí ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú wa. Àwa single mother yìí and try 20 years above fún wa yìí, 23 years mo ti tọ́jú àwọn ọmọ mi.
Jẹ́ bí single mother.
Bẹ́ẹ̀ ni, mi ì rí family bàbá, mi ì rí family ìyá, mi ì dẹ̀ rí family kankan. Mo tọ́jú àwọn ọmọ mi bí kò lọ síbi gíga. Ìjọ ṣé Nàìjíríà yìí kò yẹ kó rí báyìí? Wọ́n ń lọ sílùú mi tẹ́ pé ìlú mi ń dáa fún wọn.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mi ìlàlẹ̀ o, mi ì ṣe ṣìnà. Ìṣẹ̀dá mi ò ṣe ṣìnà. Ẹ gbọ́, tó bá pè é fẹ́ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá bẹ̀ wọn ìjọba wa yìí. Àwọn tó jẹ́ single mother, ó yẹ kó ní nǹkan tó máa ṣe fún wa nígbà léyà. Nígbà léyà, ó yẹ kó ẹ̀yin single mother, ẹ̀yin tó ẹ̀yin ọ̀pọ̀, ẹ gbà báyìí, ẹ gbà báyìí, ẹ gbà báyìí. Ẹlòmíì ò ṣe single mother. Nígbà kan mo lọ gba nǹkan ní Fagba College Road. Ẹni ọkọ òkú, ó ní opó ayé lòun, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní Nàìjíríà?
Ọkọ ẹ̀ wà láyé.
Ọkọ ilé wà láyé. Lọ́tọ́ kò tó náà, ẹ ṣàánú wa, mi ò rówó tajà, máa yáwó báyìí, máa yáwó báyìí, báyìí, báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ ká náà jẹun, ká náà jèrè ọmọ wa, ká má ní stroke ká tó jèrè ọmọ.
All right.
Tó bá ti wọ́n bá ti pọ̀ ju ojú orí yàn lọ, ìyàn adarúgbó ọ̀sán gan ni. Ẹ jọ̀ọ́, bá bẹ̀ wọn ìjọba wa yìí. Àwọn single mother yìí, ó yẹ kó ní nǹkan tó máa ṣe fún wọn. Àwọn opó ní kó máa ṣe nǹkan tó fún wọn.
Your name?
Tunde is my name.
Tunde. Tunde what?
Tunde Ayeteru.
Ayetero. Are you a Christian or Muslim?
I mean, well, my father is Muslim, my mother is Christian.
Definitely. Okay.
But me, I'm Christian.
Definitely, you'll be celebrating this Eid-el-Kabir.
Yes.
With who? Is it with your father, your family, your friends?
I'm celebrating it with everybody, both my father, my mother, my brother, sister, friends.
Considering the economic challenges we are passing through now, what we are witnessing in Nigeria, is it possible we have a nice celebration?
Yes, because this Ramadan is very, very good. What did I call it? Let me put it in this way.
Okay.
It's very, very good to celebrate because it's the once in a year that we are doing this. You understand? So that I can't say much about this, but I pray for everybody that the people that have, they should help the people they don't have. You understand? Then what I'm praying for everybody, that God should let everybody have in this life. You understand? So that we have to celebrate everything together. Then praying, God bless us, give us more, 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 more. Yeah, that's it.
Will you be celebrating it in Lagos or you traveling?
No, I'm celebrating it in here, in Lagos, with my friend, with my others, father, mother, my friend.
In Lagos, yeah. Okay, they are all in Lagos here.
Yes.
Wow. So, in celebrating yours, is it fowl you'll be using? Will you be celebrating it with ram or cow? What would you be celebrating it with?
I'm celebrating it with ram.
Ram.
Yes.
Have you bought yours?
I'm the one I'm selling it.
Oh, great, great, great. Wow. Definitely you're going to be killing like six rams.
No, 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 no.
Are you the one selling it now?
No, it's just only two that I will kill.
Wow, two. And that two costs how much?
Yes. I will kill maybe 6650. That's 1.2.
1.2 million is what you'll be eating.
Yes.
That's great. So how long did it take you to nurse all these rams? How long did it take you to rear them before they grew to this extent?
Okay. This stage, I buy it grow.
Yeah.
You understand? Then maybe I have the one of 1.5 year, 2 year, 3 years. Like this now, like this white. It's 3 years old. Yes. And this one, maybe it's one and half, 1 and 1 year and 9 months.
1 year and 9 months.
Likewise, yes, likewise this one, maybe one and a half year.
That one. So this one is 1 year, 1 year and 9 months.
Yes.
This one is how many months?
This one is one year and 9 months. This one is 1 year and 5 months.
1 year and 9 months. Wow. So it took how long for it to grow?
Maybe as I buy it grow already.
For one of them to grow? It took like how many years?
Maybe 1 year, 2 year, 2.5 years. Sha.
But if you bought them from cradle, from very young, tender age,
I'm not brought it. I'm not buy it from small. I buy it from maybe they are like this, but they don't have body.
body, so you get them.
Yes, yes.
For how long have you been in this business?
It's getting like maybe 8 years.
8 years.
Yes.
So far, so good. How has it been? 8 years in the business. How has it been?
I have a lot challenge.
A lot of challenges.
Yes.
Wow. Can you share it with us?
At times, if I wake up, if I get into my farm, I will see one of my farm, maybe I will see it can't stand again.
Yeah.
From that, along the line, I went to No, I went to go and meet doctor.
Meet the doctor. Okay.
I tell that person that I want to learn how I can treat this thing. He trained me. Now I'm now in veterinary doctor. I can treat ram.
Wow.
I can take care of ram. I know how to rear ram. If I'm looking ram like this, I know what is happened to him.
To the ram.
Yes.
Wow. Great. Great. 8 years in the business.
Yes.
But these are some of the challenges you faced. What about the good side?
I face a lot.
What about the good side of the business? Is it a lucrative business?
Yes. It's a very good business.
There's money in it, right?
There's money. But before you get money, you have to do some of sacrifice before you get money. Then don't look about people. Maybe anything people saying, don't look about it. Just face what you are doing, then have focus about this thing. Then the people, anybody that want to do this kind of business, I have to advise them. If you don't have passion on this, you can't do it. Unless if you have passion, then face what you are doing, then have focus. That's all. You're getting to where you are going to.
Is ranching not part of the challenges? Like where to keep these rams, you know, they defecate a lot. Look at the sheets waiting for ground now.
Yes.
You can see.
Yes.
So how do you cope with it? Because people are, do you rear them in your own house? Do you have your own place or you rent?
No, no. I rent the apartment that I'm using. I start from 2, gradually 3, gradually 4. That's how I'm start. But now I have someone that is giving me land now that I'm using to do it.
Land.
Yes.
So how many rams do you have altogether?
115.
115.
115 pieces.
You're a millionaire.
I'm not a millionaire. Well, I'm just thank God for my life today. That I'm still alive. Then that I'm doing something.
Well, would you call yourself a successful man in this business?
Yes, I'm a successful man in this business because something that I'm doing yearly, something that I'm doing that I'm seeing maybe like 5 million.
Wow.
I thank God.
It's really successful.
Yes.
So your advice to the ones that are trying to come up with the idea of this business, that want to go into it as well, what advice do you give them? Those ones that are afraid of doing it, looking at the cost, the way to rear them, and every other thing, and the economic situation as well.
To do it. I know. I've already said this first. The person that want to do such of this business, you have to have passion for it. Then have focus. They don't relent. Person that want to do this thing, have focus, don't relent, then have believe that this thing that I'm doing, I have to success on.
The fact that you have this increase in fuel that's caused a bit of high in the price of the ram. Customers generally for the last week, they've been satisfied with the market. The only problem that we've had in the market has been the traffic, because it created a lot of stress for our customers. But you know, when they do come, we take care of them, we give them water, we make them feel welcome. So our price has been very competitive. You know, we go from the cows, we have cows, we have the ram, and we have smaller and we have cows. So generally, the ram from say 100,000 to 1 million and 1.2 million. Those are luxurious rams. They're further down by the brick area.